قل أسلمت وجهي لله ومن اتبعن وقل للذين أوتوا الكتاب والأميين أأسلمتم فإن أسلموا فقد اهتدوا وإن تولوا فإنما عليك البلاغ والله بصير بالعباد. إن الذين يكفرون بآيات الله ويقتلون النبيين بغير حق ويقتلون الذين يأمرون بالقسط من الناس فبشرهم بعذاب أليم. أولئك الذين حبطت أعمالهم في الدنيا والآخرة وما لهم من ناصرين.
اللهم ارحمنا بالقرآن واجعله لنا وهدى ورحمة.
آمين.
اللهم ذكرنا منه ما نسينا وعلمنا منه ما جهلنا وارزقنا تلاوته آناء الليل وأطراف النهار على الوجه الذي يرضيك عنا يا رب العالمين.
آمين. آمين.
السلام عليكم ورحمة الله.
وعليكم السلام ورحمة الله وبركاته.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله وسلامه عليه وعلى آله وأصحابه وسلم. آمين.
آمين.
Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, ọba tí ó sì wá ní mùsùlùmí, àlékún orí ẹ̀sìn Islam ọlọ́mọsáàsì wọn kọ̀ọ̀kan wa.
آمين.
Ẹ̀mí gúngún, àlàáfíà, àlékún bíbà sírí ọlọ́mọsáàsì sọ̀rọ̀ ìta fún wa. Àtọ́ àlékún kí Ọlọ́run, àlékún àánú Ọlọ́run fún Ànábì wa Muhammad sallallahu alaihi wa alihi wa sallam. Ìkẹ́nà kan bá wọn ará ilé rẹ̀, ìkẹ́nà kan bá wọn sàhábà rẹ̀, ìkẹ́nà kan bá wọn tí wọ́n tẹ̀lé ìlànà tànàbì nínú àlọ́ tó ti lọ, àtàwọn tó ṣẹ́kù lórí ìlànà nábì láyé lẹ́nìí, ọlọ́mọsá kàwá náà kún wọn.
آمين.
Ó kí àwọn ọkùnrin wọn láyé bí àtijọ́ gbèǹde alkiyama.
آمين.
Àmín. Ní asubana òun ni àtẹ̀sírí àyà Ali Imran àyà nàmbà 10, a sì parí sí nàmbà 15, níbi tí Allah subhanahu wa ta'ala jó yé wa gbogbo àwọn tí ó ya kèfèrí tó ń tako ntọ́lọ́wọ́n bá ń fẹ́, tí mo sì ntọ́lọ́wọ́n bá fi hàn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kọ́dà tó ń pè ntọ́lọ́wọ́n fi hàn Ànábì ní ọ́.
الله عليه وسلم.
Ọlọ́run ní ẹ má jẹ́ ó jọ yín lójú gbogbo tó bá wù kán kó jọ nínú ọ̀rọ̀ ayé, gbogbo olùbàjẹ́ pátápátá, gbogbo tó bá wù kán kó jọ nínú ọ̀rọ̀ ayé, gbogbo tó bá wù kán bí lọ́mọ, kò lè ṣàǹfààní fún wọn lálùkìyámà. Ayé yìí náà ní gbogbo ẹ̀ náà ló máa. Ọlọ́run wá mú àwọn sáyẹ́ǹsì wá fún wa tí fi ń yé wa wípé ayé náà láyé máa, èyí tá a bá ṣe ń bẹ̀ lóore náà lábàá níwájú Ọlọ́run ọba. Ọlọ́run bá ní kó yé wa ìṣẹ̀lẹ̀ ẹjọ́ Bádírì wípé òun lòun máa ń ran ẹni tó bá wù ú lọ́wọ́. Ọlọ́run ọba ní máa ń ran ẹni tó bá wù ú lọ́wọ́. Tòun bá ká àwọn mùsùlùmí ṣe kéré lójú ogun náà, Ọlọ́run ọba sì ṣẹ́gun fún wọn. Èyí náà túmọ̀ sí pé tí kò bá pọ̀ lẹ́yìn yàn, àbáwọn èèyàn yìnyín pé lágbájá ni tàmọ̀dù ni, kí ẹ má gbàtànjẹ pẹ̀lú àwọn èrò tó ń tẹ̀lé yàn, torí pé pípọ̀ kọ́ lọ́lọ́run bá máa fi ń sẹ́yìn lẹ́sàn. Tí ìbá ṣe pé àníyàn tí èèyàn fi ń ṣe nǹkan lọ́lọ́run bá máa fi ń gbé ìṣẹ́gun fún yàn. So tí èèyàn bá láníyàn tó dáa lórí nǹkan tí èèyàn ṣe, kódà táwọn tí wọ́n bá tẹ̀lé yàn tó bá tó nǹkan, tó bá yánú àánú Ọlọ́run ọba, Ọlọ́run padà mú àránṣẹ́ rẹ̀ wá. Àmọ́ táwọn èèyàn bá pọ̀ lẹ́yìn yàn, tí èèyàn bá gbàtànjẹ pẹ̀lú ẹ̀, bí èèyàn bá rọra ṣe, ó lè ṣokùnfà ṣubú yàn láyé àti ní àlùkìyámà. Allah subhanahu wa ta'ala jẹ́ wá pé ayé yìí lóòótọ́, ayé yìí dùn, òun lòun sì ṣe bẹ́ẹ̀ fún wa kí nǹkan tó dáa kó máa wù yàn, kí èèyàn máa nífẹ̀ẹ́ obìnrin tó dáa, bóyá bí yóò fẹ́ máa kóbìnrin jọ, yóò fẹ́ máa kó ọ̀rọ̀ jọ, Nǹkan ọ̀gbun, ilé ìgbé yóò máa wùyàn láyé nígbà yìí. Ọlọ́run ọba ló ṣe bẹ́ẹ̀. Bọ́lá ṣe wá ṣe bẹ́ẹ̀ fún wa láyé òun, kìí ṣe nǹkan tó burú téèyàn bá ní lọ́nà ẹ̀tọ́. Àmọ́ téèyàn bá ní lọ́nà tí Ọlọ́run ọba ó fi bínú síyàn, òun lèyàn fi ṣègùn wájú Ọlọ́run ọba. Báyìí ṣe wá dùn tóun náà, Ọlọ́run fẹ́ ká bí ìgbà tó kò jẹ́ nǹkan kan ká fi ṣe tòun. Nítorí pé ìtọ́lọ́run ọba parí ṣèkalẹ̀ fún lálẹ́ kìyámà ó dùn ju tó wà nù ayé yìí lọ. Tá a bá mọ̀ bẹ́ẹ̀, bá a sì mọ̀ bẹ́ẹ̀, bó ṣe rí náà nù. Ṣùgbọ́n lápá ọ̀rọ̀ sí lára gbogbo bó ṣe kéèyàn jẹ ayé tó, ní tí ó jẹ lálẹ́ kìyámà ká ló bá ṣe dáadáa pẹ̀lú ayé, ó ju ní tó jẹ nígbàdùn láyé lọ. Làbí sọ pé bí mùsùlùmí bá gbádùn láyé yóò sì tọ́ Ọlọ́run ọba, ayé tó lò wípé kó wà lẹ́wọ̀n ni kọ̀m̀píà tó ìgbádùn tó lọ rí lálẹ́ kìyámà. Bí kèfèrí bá sì ń ṣe ibú tí ń jẹ́ àlágbàkó ń ba láyé tí ò bá gbọ́ Ọlọ́run ọba gbọ́, gbígbà kó wà nù ìgbádùn ni kọ̀m̀píà tó ìyà tí ó lọ jẹ tó bá déwájú Allah subhanahu wa ta'ala. Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá kó má fìyà jẹ wá láyé, kó sì má fìyà jẹ wá lálẹ́ kìyámà.
آمين. آمين.
Oríire tá a ṣe láyé tí ò ní dí tálẹ́ kìyámà lọ́wọ́, Ọlọ́run ṣàjẹ́ ká ṣe.
آمين.
La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
إلا بالله العلي العظيم.
Bi'idhnillahi al-wahidil qahhar. Ní àárọ̀ yìí, a tẹ̀síwájú níbi àyà 16. Ibẹ̀ ni Allah subhanahu wa ta'ala ó fẹ́ sọ díẹ̀ fún wa nínú ìròyìn àwọn tí wọ́n gbádùn lálẹ́ kìyámà, kódà tó bá tún gbádùn láyé náà. Tó yá sí pé ìgbádùn ayé wọn kò ní dí tálẹ́ kìyámà wọn ní ọwọ́. A'udhu billahi minash shaitani rajim. Alladhina yaquluna rabbana innana amanna faghfir lana dhunubana wa qina adhaban nar. Ọlọ́run bá láwọn tí wọ́n sọ̀rọ̀ láyé tó sì lálẹ́ kìyámà, àwọn làwọn tó já sí pé wọ́n máa ń sọ ní ọ̀rọ̀ wọn pé rabbana amanna, ìgbàgbọ́ wọn tó wà nù ọkàn wọn, wọ́n máa wá fi ẹnu wọn gbé jáde pé Ọlọ́run ọba o, àwa nígbàgbọ́ nù rẹ̀, ní tó fi rán òjíṣẹ́ rẹ̀ àgbàgbọ́, ní tó sì fẹ́ dáadáa náà la máa ṣe, ní tó fẹ́ ká ṣe níbàjẹ́ á gbìyànjú á jìnnà sí i. Ká wá tíráì tó náà yóò níbi tá kù sí. Faghfir lana dhunubana, àwọn ibi tá a ṣe mistake, tá a ṣàṣìṣe àbí tá a ti gbà ṣẹ̀wọ́ Ọlọ́run ọba ni, Ọlọ́run mọ́sá foríjì wá. Wa qina adhaban nar. Bákan náà má jẹ́ ká tọ́náwó, mọ́sá làwá kù níbi ìyà náà. Àwọn tó wọ́n sọ ọ̀rọ̀ yìí, ìròyìn mẹ́rin kan bẹ lára wọn sí márùn. Ọlọ́run ká ròyìn márùn fún wa nípa àwọn mùmínì yìí. Ọlọ́run ní àwọn ẹni yìí as-sabirin, onísùúrù ni wọ́n. Ọ̀nà tí a máa ń gbà ṣe sùúrù ọ̀nà mẹ́ta ni. Nítorí ní ká ṣe kìí ṣe nǹkan tó rọrùn, àmọ́ sùúrù téèyàn bá ṣe lè yóò fi rí ṣe. Ìwọ̀n wákàtí márùn-ún kìí ṣe eré, kìí ṣe nǹkan tó rọrùn. Àsùbá lákítá yìí, àsìkò tá à ń gbádùn òun lọ́wọ́, téèyàn máa gbádùn òun lọ́wọ́, nínú àní làdáni ó pè òun pé àsùbá tó. Téèyàn bá wá ní sùúrù, ìgbà á padà tún ráyè tá fi sùn gbà míì, kéèyàn wá rọ́jú kó wá dìde àti wá kírun yóò nira fún un. Àwẹ̀ tán ni a máa gbà nínú Ramadan, béèyàn bá ní sùúrù, èèyàn ní lè gbà á. Sùúrù àkọ́kọ́ ni èèyàn ó ṣe sùúrù lèyàn ó fi tẹ̀lé tọlọ́run. Sùúrù ẹlẹ́ẹ̀kejì òun ni pé tọ́lọ́run ní a máa ṣe, èèyàn ó ní faradà náà lèèyàn ò fi ní ṣe. Àwọn yóò pèèyàn síbàjẹ́, yóò sì máa wù yẹn ṣe, àmọ́ faradà pé Ọlọ́run ní má ṣe léyìí, òun lèèyàn ò fi ní débẹ̀. Zina ní tó dùn lọ́dọ̀ àwọn tó ń ṣe, àmọ́ ìní faradà pé àà Ọlọ́run ní má débẹ̀, èèyàn ní débẹ̀. Ọtí náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́nà àwọn kan bàjẹ́. Ìfaradà pé Ọlọ́run ní ká má ṣe kíni, ká má ṣe, ní ó jẹ́ kéèyàn jìnnà sí ara sùúrù náà ní ìfaradà. Ẹlẹ́ẹ̀kẹta òun ni tádánwò bá dé, nǹkan téèyàn ò fẹ́ ó ṣẹlẹ̀ síyàn nínú ayé, sùúrù lèyàn ò ní, lèyàn ò fi ní sì sọ sọba tó dáa. Sùúrù lèyàn ò ní, lèyàn kò fi ní sì sọ síra rẹ̀ gánà fún ẹgbẹ́ àgbákò wá eléyìí, òfò ńlá ló ṣe òun yìí, aláàánú òun ló ṣe kíní kan yìí, àtòyí sọ̀rọ̀ táwọn èèyàn máa sọ síra wọn nígbà tó lọ́n bá fàdánwò kàn wọ́n. Kódà tádánwò bá báyàn náà, sùúrù lèyàn ò ní, lèyàn fi ní jáde kó nẹ́sì Islam. Àdánwò tó kẹ́ lómi ló gbé kó ní Islam tó já sí pé ó wá gbàlà síbi tí ó sì gbàlà, ó wá ìtúdé síbi tọ́lọ́run kò yọ́nú sí, ó sì wá ọ̀nà àbáyọ síbi tí ó ti ṣe rígbó. So sùúrù ẹlẹ́ẹ̀kẹta ni pé tọ́lọ́run bá má dánwò bá wa, ká ṣe sùúrù. So yíò ní ìròyìn àkọ́kọ́ Tó jẹ́ òyìn àwọn tó já sí pé wọ́n sòrí láyé, wọ́n sòrí ní àlìkìyàmà. Àti pé jíká lọ́mọ kò sí bá a ti fẹ́ gbáyé àti mọ̀ sọ kò sí bá a ti fẹ́ gbáyé táà ní ní problem. Nítorí gbáyé gan fúnra rẹ̀ problem ni. Ṣé Ọlọ́run dá wa sáyé yìí liyabluwakum ayyukum ahsanu amala. Ọlọ́run fàyè sí problem fún wa ni. Ọjà iná bá dọ̀kun lè bá ní fìtínà. Àwọn ará tá à ń bá wa gbé gan problem la jẹ́ fúnra wa. So kò sí bí èèyàn ṣe gbáyé tí ò ní problem. Nígbà máa fi borí problem, òun náà ní sùúrù. So Ọlọ́run ní ìròyìn àkọ́kọ́ lára àwọn tó ń jèrè láyé àtàlíkà àwọn ní pé as-sabiri, onísùúrù ni ó jẹ́. Bákan náà ìròyìn ẹlẹ́ẹ̀kejì Ọlọ́run ní was-sadiqin, àwọn ẹni yìí olódodo ni wọ́n. Kò sí gbogbo nǹkan tó bá wù kó rí, ìdí òdodo lẹ́tì máa bá wọn, ẹni bá wọn nídìí irọ́. Ẹni tó bá fẹ́ jèrè láyé tó jèrè láyé kíyámà kò ní fi irọ́ kó ọrọ̀ jọ. Tí yàn bá fi irọ́ kó ọrọ̀ jọ, yóò padà di ọ̀rọ̀ fún yàn níwájú Ọlọ́run. Mánà pé yóò di wàhálà fún yàn níwájú Allah subhanahu wa ta'ala. Ṣùgbọ́n náà tí nǹkan bá ṣẹlẹ̀, orí òdodo ni wọ́n wà, wọn ní sí lórí ìbàjẹ́. Òun ni ìròyìn ẹlẹ́ẹ̀kejì wọn. Wal-qanitin, àwọn ẹni yìí kọ́nítù ni wọ́n. Dápẹ́ ní kọ́nítù lẹ́ni tí ń ṣe tọ́lọ́run bá ń fẹ́ tó sì jìnnà sí tọ́lọ́run kò fẹ́, pẹ̀lú àníyàn wípé òun fẹ́ ráàánú Ọlọ́run, òun fẹ́ rí ìbínú Ọlọ́run. Ìtàpẹ́ ní kọ́nítù nìyẹn. Yóò máa dìde lórí ọmọ náfìlà fọlọ́run lẹ́ni tí nǹkan kan wípé kọ́lọ́run ọba kó ṣàánú. Ìtàpẹ́ ní kọ́nítù nìyẹn. Yóò máa jìnnà sí tọ́lọ́run ní ọmọ ṣe, kò ní mutí, kò ní pa, kò ní ṣe sìná, nítorí pé ń bẹ̀rù kọ́lọ́run máa fi ṣe kíni, kó má fi ìyà jẹun. Ìtàpẹ́ ní kọ́nítù nìyẹn. Àbúrò ríwòyìn kùnúùtù lára àwọn tí wọ́n bá fẹ́ jèrè láyé tó jèrè láyé kíámà. Téèyàn bá kọnú Ọlọ́run, téèyàn ò kí àgbékí Ọlọ́run ó ṣe, irú ẹni bẹ́ẹ̀ kò lè jèrè láyé, kó tún jèrè lálẹ́ kíámà. Kódà ó simple fẹ́ni láti ṣọ́ọ̀tì láyé, kó ṣòfò láyé, kó ṣòfò láyé kíámà. Ọlọ́run jẹ́ ká ṣòfò láyé àti ní àlẹ́ kíámà.
آمين.
Ròyìn ẹlẹ́ẹ̀kẹrin lára àwọn òyìn tọ́lọ́run kà fáwọn ẹni yìí tí wọ́n jèrè láyé tó jèrè láyé kíámà. Ọlọ́run ní wal munfiqina. Àwọn tó já sí pé inú àánú tọ́lọ́run bá ṣe fún wọn, àwọn náà ń ṣàánú àwọn èèyàn. Àwọn ti ṣoríire, Ọlọ́run kádàrá kan ṣoríire, wọ́n lówó nínú ayé. Owó tán wá ní òun, àwọn náà tó wá fi ń fa àwọn èèyàn dìde, wọ́n fi ń ṣàánú àwọn èèyàn. Ọlọ́run ní ìròyìn ẹlẹ́ẹ̀kẹrin nìyẹn. Ní túmọ̀ sí pé ní tí ó jẹ́ kí oríire téèyàn bá ṣe láyé tí ó fi báyàn kálẹ̀, òní kó dájú pé oríire téèyàn ṣe òun, kéèyàn náà fi ran ẹlòmíì. Bí wọ́n ṣe ṣoríire òun tó dáa fún òun, ìwọ náà gbìyànjú báwo bó ṣe dáa fún òun, báwo ni ṣe dáa fún ẹlòmíì. Nínú nǹkan tí wọ́n jẹ́ kọ́ láyàn ètè ṣubú, òun ni kéèyàn máa bìyèfù pé àwa ti gòkè káfárá tó já. Kéèyàn má kíá nípa àwọn tó wà lẹ́yìn èèyàn, kéèyàn má fi tọ́lọ́run ṣe fún èèyàn, kéèyàn má fi ṣàánú àwọn èèyàn. Téèyàn bá jẹ́ni tí máa ń ná nítorí tọ́lọ́run, oore tó bá ní ayé náà ni ó mọ̀. Kò ní bá nǹkan níwájú Allah subhanahu wa ta'ala. Nítorí pé èyí tá a bá ná òun, kí bá ti kà ní Suratul Baqara, èyí tá a bá ná òun lálọ́ bá pàdé níwájú Allah subhanahu wa ta'ala. Nítorí pé téèyàn bá lówó láyé, téèyàn bá wá ń ná, ní téèyàn sì ní pé èèyàn ń ṣèfù, ní téèyàn ní láyé èèyàn ń ṣèfẹ̀ sí àlìkìyámà nìyẹn. Àkàwé wọn dàbí ẹni tó ṣèrìn àjò lọ sílùú tí wọn ti bí, tó sì mọ̀ pé ọjọ́ kan ń bọ̀ tó já sí wípé wọ́n padà sílùú tán ti bí òun. Bí alákòjú Amẹ́ríkà ló lọ, físà tán wá fún, físà ọdún kan náà wọ́n fún. Bọ́wọ́ ayé ṣe rí nìyẹn. Físà ọdún kan tán wá fún yìí kò sí extension níbẹ̀, kò sì sáàyè fún yẹn láti extend the stay yẹn ńbẹ̀. Lẹ́yìn tí ìyẹn bá kó tó bá dá Amẹ́ríkà, tó bá kádàrá kó ń ṣe ńbẹ̀, kí ni yóò máa ṣe? Yóò máa send owó sí Nàìjíríà. Bí ṣe send owó ẹ bá fi kọ́lé, yóò máa send pé ẹ bá ń fi lè establish nǹkan, ẹ bá ń kólé fún bàbá tó bí mi, ẹ bá ń kólé fún ìyá tó bí mi. Nítẹ́ni wọ́n mọ̀ sí ni tó bá jóná àkáyè. Bẹ́ẹ̀ náà láyé tá a wà yìí, tọ́lọ́run bá kádàrá kárí nǹkan mú láyé, nítorí kó jẹ́ motive wa ni pé báwo la ṣe save ta ní láyé òun, tá a ṣe fòsálì kìá mọ́. Torí pé afẹ́ akọni, iye tá lò, number of time tá lò láyé ìgbà yóò wà limited. Lásìkò bá ti tó, a lè extend ẹ̀ mọ́. So ẹnu ọba téèyàn bá rí send sílé tí sàlì kìámà, òun náà lèèyàn lọ dé bá nígbà téèyàn bá fi àyè lẹ̀. Ọlọ́run ní ìròyìn ẹlẹ́ẹ̀kẹrin lára àwọn tí á rí lára tí ó sòrí láyé, sórí àlìkìyámà ni pé yóò máa ṣe kíni, yóò máa nánu tọ́lọ́run bá fún láyé, yóò máa ṣèfẹ̀ di ìgbà tí ó lọ pàdé níjọ́ gbéǹde àlìkìyámà. Ìròyìn ẹlẹ́ẹ̀ka àwọn tó parí ẹ̀, Ọlọ́run ní wal mustaghfirina fil ashar. Wal mustaghfirina fil ashar.
بالأسحار.
Àwọn làwọn tó já sí pé lásìkò sàárì, ìgbà àlàmà tó táwọn ń jẹ sàárì inú àwẹ̀, àsìkò sàárì yìí àwọn ènìyàn wọ́n wá jí lóru, wọ́n mọ̀ wá ara wa rẹ̀ sọ́lọ́run pé Ọlọ́run mọ́sà foríjì mi, Ọlọ́run mọ́sà bàṣírí mi, má tú àṣírí mi, wọ́n mọ̀ sọ bẹ́ẹ̀ fọlọ́run.
Kí ló fà á tọ́lọ́run fi ní pé al-mustaghfirina bil ashar? Nígbà tí yẹn tọrọ istighfar, tọ́lọ́run ò gba istighfar. Àmọ́ lásìkò sàáwù yẹn, lásìkò sàáwù, Ọlọ́run bá lè kọ́ láàgbà yóò sọ̀kalẹ̀ wáyé sánmà alákọ̀ọ́kọ́. Nǹkan tọ́lọ́run máa wá sánmà alákọ̀ọ́kọ́ ni pé Ọlọ́run máa wá kéde pé ta ló ní nǹkan tó fẹ́ tọrọ lọ́dọ̀ èmi Ọlọ́run bá kó tọrọ, ta ló lẹ́sẹ̀ tó fẹ́ túbá kó túbá kí èmi Ọlọ́run bá gba túbá rẹ̀. So lásìkò tọ́lọ́run bá kéde òun làwọn máa jí, wọ́n máa rí àwọn lẹ́yìn tọrọ àforíjì lọ́lọ́run, Ọlọ́run ṣá ṣàforíjì fún wa, Ọlọ́run ṣá ṣàforíjì, wọ́n mọ̀ tọrọ àforíjì. Wọn ò ní ra pa àwọn dáa tán tọrọ àforíjì lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala. Ẹ̀rọ àsìkò ní àsìkò gbígbàdúrà ni tí mùsùlùmí gbọdọ̀ fi ráre. Bí yẹn bá fẹ́ nǹkan tí yẹn bá tọrọ lásìkò, Allah subhanahu wa ta'ala ṣe fún yẹn. Bí yẹn bá sì fẹ́ nǹkan náà tí yẹn bá wá sọ lásìkò, Ọlọ́run ṣá sọ mi bí wàhálà yìí, sọ mi bí àgbákò yìí, Ọlọ́run ó ṣàforíjì fún ẹni bẹ́ẹ̀, yóò sọ ẹni náà bí àgbákò. Àmọ́ àsìkò yìí lọ́pọ̀lọpọ̀ yẹn sì lò. Ẹlòmíì kílọ̀bù ni ó lọ, òun gángan wọn wá parí kílọ̀bù yóò lọ sùn. Àsìkò tó yẹn pẹ̀sán ń pariwo, wọ́n pariwo, wọ́n pariwo. Ìgbà tó táìmù sàárì tẹ́ kálukú tẹ́ kán dìde kán máa jí kí Ọlọ́run, kán máa tó àbójú Ọlọ́run. Ìgbà wọn náà dá wo díje wọn náà dá wo ẹ̀dùn. Ìgbà wọn náà wà lọ sùn lọ́nà. So àsìkò tẹ́ kán tó tọrọ àforíjì lẹ́yìn kan láti ṣe tí ò dáa, ìgbà náà yẹn tó wà lọ sùn. So ara plan Ṣètánì láti bà láìfò wa jẹ́ ni. So àsìkò sàárù yẹn àsìkò tó wà important púpọ̀ ni. Kódà bí yóò bá jí látàrí, tí yóò bá lè dá wọn mọ́jú láti alẹ́ títí lòfin mọ́, bí yẹn bá dìde nígbà tó ní sẹ̀mí, àwọn náà jẹ́rìí. Ẹ̀rí tí wọ́n gánà tó. Wa ulul ilmi, àwọn tí èrì wọn pé tí wọ́n nímọ̀ láàárín náà, àwọn náà jẹ́rìí pé mi Ọlọ́run ọba náà lọ́lọ́run. Kọ́ imam bil qisti. Gbogbo yìí táwa sọ yìí kìí ṣe pé òjòwò ni. Ẹgbẹ́ lómi mẹ́ta pé yóò fẹ́ fọ́ọ̀sì ara rẹ̀ lé àwọn èèyàn. Pé àtẹ̀ bá gbà mí lídà, mí náà ní lídà sí. Tẹ́ bá gbà mí president, ń fọ́ọ̀sì mi, èmi fi di president. Ọlọ́run ní kọ́ imam bil qist. Ṣàhádà tara ní kẹ́ jẹ́rìí, táwọn Ọlọ́run ọba gan jẹ́rìí, táwọn màláíkà jẹ́rìí, kọ́ imam bil qist. Ṣàhádà tó dúró lórí ẹ̀rí ni. Ẹ̀rí pọ̀ gan láti fi mọ̀ pé Ọlọ́run ọba lọ́lọ́run. Ìwọ gan fúnra rẹ tó ló gbà pé Ọlọ́run Ọlọ́run, ìwọ gan ẹ̀rí kan ní ọ nípa Ọlọ́run ọba lọ́lọ́run. Kọ́ imam bil qist. Ẹ̀rí tá a jẹ́ pé Ọlọ́run ọba lọ́lọ́run yìí, ó dúró lérí ẹ̀rí ni. Gbogbo àwọn kan tó sọ̀rọ̀ àǹdí wa, ṣàhádà ni wọ́n jẹ́, testification náà jẹ́ nípa pé Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni. La ilaha illa huwa al-azizul hakim. Ọlọ́run ọba yìí kò sẹ́lómi lẹ́yìn ẹ̀ tí yẹn gbọ́dọ̀ tó máa jí rẹ̀ bẹ́ẹ̀ fún tó ju Ọlọ́run ọba yìí lọ. Al-azizul hakim, ẹ̀rí ọba yìí ọba kàyàkàyà ni, ọba ọ̀jọ̀gbọ́n ni. Àti ṣàlàyé tán pé ní al-azizul hakim. Tí kò sí tí Ọlọ́run ọba ò ká láti ṣe, àmọ́ nǹkan tó Ọlọ́run ọba ò ní ṣe nítorí ọgbọ́n rẹ̀ iná ló pọ̀ láàárín àwọn ènìyàn. Tọ́lọ́run bá ń sọ̀rọ̀ fún yàn, oníkápá ti ṣe jù bẹ́ẹ̀ lọ tí yàn bá dúpẹ́ rẹ̀. Tọ́lọ́run bá ṣe ń fa àgbákò kan yàn, oníkápá àti fi eribu tó ju eyín lọ fi lé fún yàn tí yàn bá ṣe sùúrù pẹ̀lú tọ́lọ́run fi ń ṣe àdánwò fún yàn. Àbí Allah subhanahu wa ta'ala kó má ṣáà ṣàlékún àánú ẹ̀ lórí ẹnì kọ̀ọ̀kan wa náà. Ọlọ́run ní inna ad-dina inda Allahi al-Islam. Lọ́dọ̀ Ọlọ́run ọba tó dá gbogbo ayé o, ẹ̀sìn téèyàn lè ṣe tí yóò fi ráàánú Ọlọ́run, ẹ̀sìn Islam ni. Tí yàn bá ṣe Islam, Ọlọ́run ò ní díẹ̀. Islam nìkan lẹ̀sìn tá a lè ṣe tá a lè fi là, ẹ̀sìn àṣelà ẹ̀sìn Islam ni. Òun náà sì lẹ̀sìn tí gbogbo àwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n ṣe pátápátá. Tí àwọn bá ṣẹ̀sìn míì tó yàtọ̀ sí Islam, ìwẹ̀ níbẹ̀ Yusuf láti sọ́lá kìámà. Nítorí wá kún tí Islam fi jẹ́ ẹ̀sìn abiyì òun ni pé òun ni ṣẹ̀ríà tó kányìn. Lẹ́yìn ṣẹ̀ríà Islam kò sí ṣẹ̀ríà míì mọ́. Àdéhùn tó sì wà láàárín gbogbo àwọn ànábì Ọlọ́run tọ́lọ́run bá gbélé wọn lọ́wọ́ á padà kan níwájú. Òun ni pé tánábì kan bá dé lẹ́yìn, àwọn tó ṣáwájú rẹ̀ wọ́n gbọ́dọ̀ gba nǹkan tó mú wá, ní ìtorí pé update ni tí èyí tó wá lẹ́yìn ni ó jẹ́ fún èyí tó ti wà tẹ́lẹ̀. Àwa náà tá wà nú ayé, tí èèyàn bá ṣèwé, tó bá ṣe edition kan lẹ́yìn edition mi, ní tí làkàtà sọ fún wa ni pé edition tó ṣẹ̀ṣẹ̀ ṣe òun, later edition yẹn yóò earlier edition lọ. Pé jẹ́ pé kò ní mi gbà mí tó bá ṣe ìwé mi yóò ti kọ́ sí yóò dà o, ó lè tún padà wá tún ṣe nǹkan mi lẹ́yìn rẹ̀. Àmọ́ normal ti tẹ́ kó sọ pé nígbà tí a bá ṣe edition kan, edition tó bá wà lẹ́yìn, ká ní fifth edition lẹ bá ṣe tẹ́lẹ̀, gbà tí wàá fi sixth edition yẹ kó lè improve lórí fifth edition ni. That's the normal thing. So bọ́lá wọn ṣe ṣe àwọn ànábì rẹ̀ nìyẹn. Tó bá fún ànábì kan tíra kan, tó bá fún ànábì mi ní tíra mi lẹ́yìn rẹ̀, tíra tó fún ànábì lẹ́yìn rẹ̀ yóò better èyí tó fún ànábì àkọ́kọ́. Tàwídà tó fún ànábì Musa alayhi salatu wassalam, Ìnjílà wá láti wá ṣàtúnṣe àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan nínú Tàórítà. Bí àwọn kan tọ́lọ́run bá ṣe léwọ̀ fún wọn tẹ́lẹ̀, ó ṣe lẹ́tọ̀ọ́. Àwọn òfin mi tó le, ó bá wọn change ẹ̀, ó ṣe lè tó rọrùn fún wọn. Àti nǹkan tó bá tó ń bá ìgbà kọ̀ọ̀kan mu. Àgbà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó dé, òun lọ́lọ́run fi ṣe ìgbẹ̀yìn òjíṣẹ́. Gbogbo àwọn nǹkan tí wọ́n ń bọ̀ tẹ́lẹ̀, Ọlọ́run wá fi rìsálà Ànábì, ó fi dé ládé, ó fi gbẹ̀yìn rẹ̀. Ṣé àmọ́ ògidì pé Ànábì ò jáde láàárín àwọn Bani Israila, òun ló fa wàhálà táwọn alùkìtàbù fi gbà fún Ànábì. Àmọ́ Ọlọ́run wá jẹ́ oyún mọ́ pé ẹ fẹ́ ni, ẹ kọ̀ ni, inna dina inda Allahi al-Islam. Bọ́lọ̀ sì gbà tó ọ̀rọ̀ yẹn lọ́dọ̀ àwọn tó ń mọ̀rọ̀ sọ, tó sì mọ̀rọ̀ gbọ́, ọ̀rọ̀ farabalẹ̀ ni. Ọ̀rọ̀ tàwkídù ni pé bẹ́ẹ̀ fẹ́, bẹ́ẹ̀ kọ̀, bọ́rọ̀ sì rí nu. Inna dina inda Allahi al-Islam. Dájájú ẹ̀sìn tọ́lọ́run bó gbà tó bá jẹ́ pé àlùkìyámà, tọ́lọ́run nígbà míì lẹ́yìn rẹ̀, ẹ̀sìn Islam ni. Náà ní pé ní Islam, òun ni kéèyàn ju pàjù sẹ́lẹ̀ fófin Ọlọ́run. Ìgbé ntọ́lọ́run fẹ́ náà lèmi náà fẹ́, ntọ́lọ́run ò fẹ́ èmi náà jìnnà sí. Ìpìlẹ̀ Islam nìyẹn. Tó lẹ́yìn bẹ́ẹ̀, kéèyàn máa gba ntọ́lọ́run bá ṣe, kéèyàn gba ntọ́lọ́run bá ṣe. Téèyàn bá ń ṣe ntọ́lọ́run bá ń fẹ́, téèyàn bá fẹ́ ntọ́lọ́run bá ṣe, èèyàn tí ì di mùsùlùmí. Nǹkan méjì ni. Alákọ̀ọ́kọ́ ni pé kéèyàn máa ṣe Islam, kéèyàn òun náà pè ní al-ibada. Àmọ́ téèyàn bá fi òbúdíyà kún ìbádà yẹn, òbúdíyà ni pé kéèyàn máa ntọ́lọ́run bá wá ń ṣe òun náà, kéèyàn jẹ́ kó máa tẹ́yàn lọ́rùn, èèyàn tí ṣe kí ni, èèyàn tí ì di mùsùlùmí. Ọlọ́run wá ní wa maktalafa alladhina utul kitaba illa min ba'di ma ja'ahumul bayyinat. Àwọn tá a fún ní tírà náà tẹ́lẹ̀ náà, àwọn náà mọ̀ pé Islam lọ́nà. Wọ́n mọ̀ pé Ọlọ́run ọba nìkan lèèyàn lè sìn tí yóò fi sórí rẹ̀. Ọlọ́run ọba òkú méjì kò mẹ́ta ẹyọ kan náà lọ́lọ́run, wọ́n mọ̀. Àmọ́ kò sí ìyapa ẹnu lọ́wọ́. Wa ma tafarraqa alladhina utul kitaba tó wà ní Suratul Bayyinah. Wọn ò yapa ẹnu tẹ́lẹ̀, wọ́n ṣọ̀kan láàárín ara wọn. À ń gbà tá Ànábì dé tó yá pé ọ̀tọ̀ ni tó ti ń expect, ọ̀tọ̀ ni tó ti yọ sí wọn. Ìgbà náà ni wàhálà bẹ̀rẹ̀. Baghyan baynahum. Ìyapa ẹnu tán dálẹ̀, wọ́n á fi ṣàtakò ni. Kéde pé ìyapa ẹnu òdodo ni. Wa man yakfur bi ayati llah fa inna Allaha sari'ul hisab. Ẹni tó bá wá takò tọ́lọ́run bá fẹ́, ẹni tó bá takò àmì Ọlọ́run, tó ní tọ́lọ́run bá ṣe ò tẹ́wọn lọ́rùn, fa inna Allaha sari'ul hisab. Kọ́lọ̀ mọ̀ wípé kò sí tóun ṣe tó ṣòro fọ́lọ́run ọba láti san wọ́n lẹ́san, tó pé ọba tó yára ṣèṣirò lọ́lọ́run. Ẹlòmíì yóò mọ òpònú, yóò mọ̀ pé à bá ṣe pọ̀ láyé tó báwo lọ́wọ́ sọ wá ṣèṣirò wá ń jọ kan. A wá sọ fún un pé Ọlọ́run bá fàgbé bí àwọn alátàyè náà. Tàbá ní kéèyàn times 1 times 2 times 3 times 4 times 5 times 3 times 7 times 8 times 9, kó wá sí dé times 100, kó fọwọ́ sí, kó má lo calculator, àwòye táìmù tí ó lò. Pẹ̀lú kó wá lo scientific calculator, kọ́kàn á tẹ 100 factorial lásán, kó wá wòye seconds, kò sẹ́ni tó seconds kan tó fi gbé answer jáde fún un. Ọlọ́run tó wá dé ìbò tó ṣe calculator tí fi ń gbé answer jáde lásìkò tó jáde pé ó kéré, sọlọ́run ọba òun náà wá ṣòro fún láti ṣe gbogbo ayé. Sọlọ́run kan fún alámì lára ẹ̀yìn òní o. Ìṣirò tọ́lọ́run ọba gan ó yá jù bá ní lọ. So kò sí nǹkan tó kún Ọlọ́run ọba lójú láti ṣe, tó gbogbo ẹ̀ ó simple níwájú rẹ̀. Ọlọ́run ní fa in hajjuka, kò wá sí wàhálà, kò síjà tó bá ń bọ̀ jiyàn lórí nǹkan tá a sọ yìí. Faqul aslamtu wajhiya lillah. Sọ ma gbé bẹ́yìn ò bá gba èmi gbà. Ẹni tí yẹn bá sọ fún kó ṣe dáadáa, tó bá lòun ṣe dáadáa, ipá tí òun ló lò. Wa man ittaba'ani, àwọn tó sì gbà mí gbọ́ náà wọ́n gbà mí gbọ́. Wa kulil ladhina utul kitaba wal ummiyyin, wá sọ fáwọn tó jẹ́ ahlul kitab tó já sí pé wọ́n ní tírà lọ́wọ́ tẹ́lẹ̀, tó sì wà ní tírà àwọn pa àwọn Ọlọ́run ọba láàárín wà nábì iṣẹ́. Wal ummiyyin, àtàwọn tó já sí wọn ò mọ tírà ká, wọn ò mọ tírà kọ̀bìnrin tàbí pààlà fún wọn tírà wọn làwọn lábáwá tẹ́lẹ̀. Sọ fún àwọn náà. Kí nìkan tó sọ fún wọn? Sọ fún wọn pé aslamtum, ṣé gbà bẹ́ẹ̀ nígbà? Fa'in aslamu faqad ihtadaw, tán bá gbà, àwọn náà ti sọ iye nù, àwọn náà ti mọ̀nà. Fa'in tawallaw, àwọn tán bá láwọn ò ṣe, tán pẹ̀yìn dà, fa innama alayka al-balagh. Iṣẹ́ tó jẹ́ iná lójúṣe rẹ̀, o ò nídìí àti force anybody. Àti sọ reason tí ń fa jihad nínú sharia Islam fún defense ni àti láti suppress àwọn tó bá jẹ́ oppressor ó tán. Àwọn kan máa fọ́sẹ̀ lẹ́yìn dẹ́ ọgbọ̀dọ̀ akírun ni o lè gbàdúgbò wa ilá láti má kírun à nídìí ẹ̀.
Àníjẹ wọn bá tiẹ̀ lọ. Wọ́n já sí pé àwùjọ tó bá jẹ́ àwùjọ mùsùlùmí gbọ́dọ̀ létò. Kò dáa kán dá àwùjọ mùsùlùmí kán má ra mí gbá àwùjọ mùsùlùmí làwọn dé. Kò dáa kán dá àwùjọ mùsùlùmí kán já sí pé àmì kèfèrí náà kọ́ máa rí. Ló fà á tí Umar ibn Khattab radiyallahu ta'ala anhu nígbà tó gbà lù kan tó di ìlú Islam, ó wá fún àwọn tó jẹ́ ẹlẹ́sìn míì bẹ́ẹ̀, ó fún wọn ní condition tí wọ́n máa tẹ̀lé tí òfin sí wàhálà. Tó àmọ́ kò sí pàǹfọ́ọ̀sì yẹn, ẹ sọ fún un, tẹ́ bá ti sọ fún un tó bá gbọ́, òun ní ó sọ iye rẹ̀. Tó bá sì lóun ọ̀gbọ́ pé tó fẹ́ máa ṣe, tó máa ṣe eégún lòun máa gbé lọ, tó wọ́n máa ṣe lọ́nu. Ẹ pàtì ẹ̀yin iṣẹ́ tẹ́yìn láti ṣe ni pé ẹ̀yin ẹ kíyèsí ara yín, ẹ̀yin ẹ tọ́jú àwọn ilé yín, ẹ tọ́jú àwọn ọmọ yín, ẹ fi ọ̀rọ̀ Ọlọ́run bá kẹ́ fi gbọ́ wọn yó, débi kò sọ́rọ̀ mi tó ń sọ tí ó wọ̀ wọ́n létí mọ́. Ọlọ́run ní Ànábì sọ fún wọn pé tẹ́ bá gbà, ẹ̀yin náà ti mọ̀ nànà, àmọ́ tẹ́ bá gbà, èmi àtàwọn tó tẹ̀lé mi àmọ́ tá à ń ṣe. Fa innama alayka al-balagh, Ànábì kò jíṣẹ́ náà ní tiẹ̀. Èyí ó ní í ṣe pẹ̀lú kọ́ídà kan tá a ti ṣàlàyé síwájú lẹ̀ pé kọ́ídà dáwà nù ṣẹ̀ríà Islam ó dúró lórí pé ẹni tó fẹ́ pèpè kó pèpè, kò dúró lórí pé ẹni tó pèpè dandan náà wọ́n gbọ́dọ̀ dá lóhùn. Ọlọ́run ọba ló mẹni tí ó dáhùn, ó sì mẹni tí ò ní ṣe kíni, tí ò ní dáhùn. Kọ́dà ẹlòmíì ó dáhùn, yóò dáhùn with negative pé à ẹni tó ń ṣeun à ní bọ̀ ṣe. Ẹlòmíì sì máa wù wáyà ni kò ní sọ̀rọ̀ kan, àmọ́ tí ó ṣe inú rẹ̀ ló wà. Gbogbo yìí ò kàn tí ẹni kò jíṣẹ́. Wallahu basirun bil ibad. Obviously ni àtẹ̀tẹ̀ ò jẹ́ tinú ọkàn rẹ̀ tó já sí pé ó kàn dínú ni kò sọ̀rọ̀ kan, àmọ́ tó fẹ́ sí wà lọ́kàn rẹ̀ Ọlọ́run bá rí. Ọlọ́run innal ladhina yakfuruna bi ayatillah, àwọn tó ń pe àmì Ọlọ́run ọba nírọ́, wa yaqtuluna nabiyyina bighayri haqq, tó ń pa àwọn ànábì Ọlọ́run ọba ń pa púpà. Wa yaqtuluna alladhina ya'muruna bil qisti minan nas, bí i gbogbo àwọn tó ń pa àwọn ẹ̀ láṣẹ òdodo pé ká dólé òdodo, wọ́n ń tì wọ́n mọ́lé, wọ́n ń fìtínà wọn. Láyé tàwa yìí náà, nínú tàwa yìí náà, a máa sọ pé olódodo lẹ́ni. Ọlọ́run gbogbo àwọn tó já sí pé olódodo lẹ́ni lọ́dọ̀ tiwọn, tó já sí pé wọ́n ń fìtínà àwọn olódodo ni. Ọlọ́run ní fabashshirhum bi'adhabin alim, ẹ fún wọn níwò pé ní tí ó jẹ, ní tí ó dùn àwọn náà nú yà ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba tàbí jẹ wọn kódà látàyè. Ulaika alladhina habitat a'maluhum fid dunya wal akhirah, gbogbo àwọn tán gbáyé ṣe tán gbáyé da ọ̀rọ̀ Ọlọ́run ọba wú, tán gbáyé tako ọ̀rọ̀ Ọlọ́run ọba. Lahum adhabun habitat a'maluhum fid dunya wal akhirah, gbogbo tán gbáyé ṣe ojú ẹ̀mí wọn náà ló ti bàjẹ́, wọn ò ní láti bọ̀ tán. Ẹ gbogbo àwọn tán ṣe bí jagunjagun ní ṣe wọn, ẹ̀sùn ẹ dákọ̀ àwọn tó láti bọ̀ tán nù wọn pé á lágbájá padà wá kú we, lágbájá padà wá kú we, tó jẹ́ pé èèyàn bú ní tẹ́lẹ̀ kò sí, kò sẹ́nìkan tí ó ṣe ayé jákujàku jọ wá kú we. Ẹ padà pé kò ní lẹ́yìn, kò ní lẹ́yìn náà látàyè. Bí ó ṣe wá lẹ́yìn láyé òun, ó ti bẹ̀rẹ̀ sí ṣe ibú náà nù lálẹ́ kìyàmá. Ọlọ́mọdé ká ṣe ibú láyé bí àti lálẹ́ kìyàmá. Ọmọ làwọn mi náà sì rí tó máa bẹ̀rẹ̀ sí ṣe ibú wọ̀nyí, kò sẹ́nìkan tí ó gbà wọn lẹ̀.
آمين.
Àbí Allah subhanahu wa ta'ala wọ́n sàṣàlékún àmì ìlú ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tá à ń tọwọ́ lórí ọlọ́mọṣà fi lé wa lọ́wọ́, èyí tá à ń wá sọ̀rọ̀ àbúrò ọlọ́mọṣà làwọn bẹ̀.
آمين. آمين. آمين.
La hawla wala quwwata.
إلا بالله العلي العظيم.
Allahumma salli wa sallim wa barik ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
صلى الله عليه وسلم.
Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullah.
وعليكم السلام ورحمة الله وبركاته.